Láyọ̀ nílé bàbá Láti, bàbá dáadáa tí máa ń fún àwọn ọmọ lásìkò, láì mọ̀ wípé ìkòkò tó ṣubú tí ń bẹ lẹ́yìnkùlé àti omi tí ń bẹ nísàlẹ̀ ibi tí wọ́n ti ń fọbọ́ yóò máa gbọ́n owó lápò rẹ̀ bí ìgbà tí wọ́n ń gbọ́n omi nínú kànga. Ẹ jẹ́ á sáré fi eléyìí ṣẹ̀kọ́. Arákùnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Káyọ̀dé. Ó bí ọmọ méjì, orúkọ wọn á máa jẹ́ Láti àti àbúrò rẹ̀. Káyọ̀dé tí ń ṣe bàbá àwọn ọmọ yìí àti ìyá wọn, wọ́n jẹ́ òbí tí máa ń fún àwọn ọmọ lásìkò, tí wọ́n máa ń tọ́jú wọn, wọ́n sì máa ń fún wọn ní oògùn àti oúnjẹ tó dára ní gbogbo ìgbà. Wọ́n láàárín kan, àwọn ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn. Bí kìíní bá ṣe tán, ìkejì á gbé. Ọmọ tiẹ̀ lè ṣe bà fẹ́rẹ́fẹ́ kí wọ́n á ṣe lọ́lọ́sẹ̀ mẹ́ta mẹ́ta. Ńgbò yá, arákùnrin wòye pé kí lohun tó lè fà á tí àwọn ọmọ máa ṣàìsàn báyìí. Ìkan lára àwọn dókítà tí wọ́n ti ń gbé àwọn ọmọ yìí lọ bá títí ń tọ́jú wọn gbogbo bá sọ yìí pé ẹ wo àyíká yín, kí ni ohun tẹ́ lérò pé ó lè wà láyìíká yín tó máa jẹ́ káwọn máa ṣàìsàn báyìí? Arákùnrin yìí ní, ha, dókítà, ilé mi mọ̀, tẹ́ ẹ bá wo gbogbo àyíká pàápàá tónítóní lórí. Dókítà ní ẹ padà sílé, ẹ yẹ yàrá àwọn ọmọ wò, ẹ yẹ àyíká yín wò, ẹ yẹ kíchìn yín, ilé ìdáná yín náà wò pàápàá. Nígbà tí wọ́n délé o, bàbá Láti sọ fún ìyá Láti pé dákun, ohun tí dókítà sọ ìjà àjọṣe. Ìyá Láti ní wò ó ti rẹ̀ mí, ó ṣàmọ̀ pé gbogbo ìgbà tó bá ti lọ ibiṣẹ́, èmi náà máa ń dúró táwọn ọmọ yìí, wọn ò jẹun, bó ṣe ń bì náà lára wọn ń gbóná. Tọ́ bàbá Láti bá bọ́ṣọ kalẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní wo gbogbo ilé rèé o. Ó kọ́ wo àyíká, kò rí nǹkan kan, gbogbo ẹ̀ ló mọ́ tónítóní, ṣùgbọ́n ó ní ìkòkò kan tó ṣubú ní àyíká ẹ̀yìnkùlé wọn. Ìkòkò yìí ti fọ́, kódà wọn ò tiẹ̀ bójú sí ọ̀dọ̀ rẹ̀, wọn ò lérò pé ó tiẹ̀ ní ìwúlò kankan. Tí òjò bá rọ̀, yóò bọ́ sínú rẹ̀, àwọn ọmọ tó fẹsẹ̀ gbá omi inú rẹ̀ yóò dànù. Láì mọ̀ wípé ìkòkò yìí ní omi kékeré kan nínú tí àwọn yànmùyánmú ti yín ẹyin lọ́pọ̀lọpọ̀ sí. Ìyẹn àkọ́kọ́. Nínú ilé ìdáná wọn bákan náà, ibì kan tá a máa ń pè ní zinc tá a sì ń fọwọ́, ìmọ̀ ń jo omi lábẹ́ tí ìyá Láti gbé ike kan sí wípé kó máa jo omi sínú rẹ̀. Tí omi yìí bá ti wá kún gbà míì, ìyá Láti ò ní rántí gbé e. Àwọn yànmùyánmú tó wá yín ẹyin sínú eléyìí náà bákan náà, tó bá ní yànmùyánmú wà nínú ilé, wọ́n á mú fílíìtì wọn, wọ́n á fi yàrá, wọ́n á fi yàrá. Tóòrùn bá ti lọ, wọ́n á ní káwọn ọmọ wọlé. Ní kété táwọn bá ti wọlé, yànmùyánmú tó ti yín ẹyin rẹpẹtẹ sábẹ́ omi tí ń bẹ lábẹ́ zinc wọn àti ìkòkò tí ń bẹ lẹ́yìn inú ilé ni yóò bá jápọ̀ mọ́ra wọn, làrá yóò máa ran bọ́ǹbù, yóò bẹ̀rẹ̀ sí ní máa jẹ wọ́n. Báyìí làwọn ẹ̀fọn ìtì ti ń ṣe o, tó yẹ pé tó bá yẹ ti tọ́jú àwọn ọmọ ìbáyìí, ìmí àtún jẹ wọ́n. Nígbà tí bàbá Láti rí kínní ní abẹ́ zinc, ó pariwo pé áà, láyé mi, lémi tí mo nílé mi mọ́ tónítóní, tó tún rèé tí ń bẹ nínú ẹ̀yìnkùlé. Ó ní áà, àṣé ohun tó ń ṣàwọn ọmọ mi rèé.